Jẹ́ ìpàdé yín ní station. Kò ní dá fún yín pọ̀. Fún ìwà olórí gbèsè, olè, olè, àwọn olè, olè. All you people came to do in justice for Mohbad is to steal. Ẹ̀ ń ṣe threesome in this justice for Mohbad. Gbogbo owó tí wọ́n ń dá bàbá Mohbad fi ṣe ń ṣe threesome, ó ṣe threesome. Gùrẹ́sì ló sọ gbogbo ẹ̀ jáde. Gbogbo nǹkan tí àyà mi ká sọ is all true. Àwọn bossman, gbogbo wọn ló ń try àti cover gbogbo kinní yẹn up ńgbà yẹn tí mo dákẹ́ tí mò ń wò yìí. Ẹ̀yin olòṣì, ẹ̀yin olòṣì, gbogbo ẹ̀ ló ṣe, gbogbo ẹ̀ bó ṣe ń dó wọn lóyún, ló ń bá wọn sùn, ló ń kówó owó tí wọ́n ní kó fi ṣe jọ́sọ̀ tí wọ́n fi ń ṣèranù. How can they account for the money? Old Oyinda saw very well. She stole the money with them. Wọ́n pín ní, wọ́n pín ní, ẹ dì wọ́n mú. Accountability. He who comes to equity must come with clean hand. That was exactly what she said. She said it. There are many audios stating clearly bó ṣe ń náwó, bó ṣe ń jáde, gbogbo nǹkan nípa owó go fraud me tí wọ́n ṣí òun ní kí wọ́n dì mú. Hold her. They are criminals. Everything I have told you, go and check all what I've said from the day I said, declared, ah, no, Odumosu is not physically on ground, not competent to do this thing because he's not physically on ground. Ọmọ ẹ̀ ló handle case. This is not a case, it's a landmark case. It's not, it's a prominent case. Kò ń ṣe case tí anybody lè ṣe. This same useless Muyiwa told me then pé Odumosu is a SAN. When I was saying it, wọ́n kò ta létí wọn. When they said it, ó wá expect kò ta létí mi. Wàláì tàláì, kò ní ra gbá fún yín. Ẹ̀yin olòṣì, olè, olè, wúù, criminals. Please, I'm not here for that today. I love you all, but trust me, the only reason why I've said something today is because I heard ọmọ tó eléyín sunsun yẹn, ó sọ pé òun sọ pé kí wọ́n lọ, bóyá kí wọ́n pè mí wá látẹ̀kọ́. Ṣe oògùn owó ní lílo àfọ́jú olójú kan na their master. You can imagine. And you know the funniest part, that Muyiwa tó rí ẹ Humpty Dumpty yẹn, ó kàwé o. He claimed to me pé òun lecturer ní Unilag o. Then someone that is a dropout, an ex-convict, a dropout, no nothing, is one giving advice even to Odumosu. I mean, mo wà, I don't understand. I'm in shock. Oh, in fact, I'm having PTSD, post-traumatic stress disorder in this case. I stopped talking to them because I realized that these people are just after money. Tell Baba Mohbad to go and do DNA. He's not ready to do it. That girl is not lying. That's wife to Mohbad. They are all the same. Wife to Mohbad, Baba Mohbad, Mama Mohbad, all of them, they are criminals. Spending all of them. They are all of them. For imagine a man saying after the death of his child, that was when he started seeing frame, frame. They know him. Oh, òun frame all over the world. Ẹ gbọ́rú ẹ̀ rí. Kó má dàbí ìgbéraga. Kó má dàbí ìgbéraga. Ṣó yẹ kí n máa rán òun létí pé ńgbà tí àwa yìí tá a bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ Mohbad, ẹnu bàbá Mohbad papò báyìí ni. Orí ẹ̀gbẹ́ bí orí ẹja, have you seen ẹja panla before? Ló wá di ẹni tó wá ń gapá báyìí towards àwọn wo ná? Then ọmọ ẹlẹ́nu ṣìtìmù yẹn, ọmọ ẹlẹ́nu tí eyín ẹ̀ dàbí ẹ kìíní yẹn, ọmọ yẹn ó wá ń bú gbogbo èèyàn, ó ganu sí ni. Irú bàbá Mohbad wọ́n wà lọ bá lẹ́yìn, wọ́n sọ fún pé what ọmọ yìí ṣe yìí, ó máa da justice for Mohbad rú o. You people should tap o. They are saying that this thing, ọwọ́ tọmọ yìí ń ṣe yìí, ó máa da justice for Mohbad rú o. What ọmọ yìí ṣe, ó máa da justice for wọn. Ní bàbá Mohbad ní òun ò care because Ẹlẹ́nu sunsun, eléyín bí ẹnu kìíní, eléyín ẹ ti pa màálù lélẹ̀ tó bá pé Muslim nìyí, bí eyín náà ṣọ́ọ̀ṣì rí nìyẹn. Ẹ lọ pa màálù ní kẹ wá gbé yín ẹ̀ síta, ẹ rí pé bóyá ẹ ṣe rí nìyẹn. Nínú gbogbo speaker tó wà nílé ayé, òun ló burẹ́wà jù. Ọmọ ọmọ gbogbo nǹkan tó yẹ kí wọ́n fi ṣọpọlọ, Ọlọ́run ti kó sí lẹ́yìn. Ó wá fi ọyàn, ó fi disturb mental thinking. As brain, her brain is not reasoning well. How can you reason that someone like me, pé èmi just like you tó sọ pé o ní evidence tí wọ́n fi ṣe DNA, mi ò pé ẹ rí náà pé wá gbé evidence yẹn wá pé o ti ẹ ti ṣe DNA, wọ́n ti ṣe DNA, that you have it that Liam kì í ṣe ọmọ Mohbad. Ṣé ọ̀kọ́kọ́ bí ẹ rí nuisance ẹ̀ ní kí wọ́n máa invite mi? Wo ò bá try ẹ̀, máa fi èmi náà á fi agbára hàn yín. Nàìjíríà ló dùn jù, ká gbogbo wa lọ ṣó kọlọ, kí Bukky kó jáde, ká lọ sẹ́kọ̀ọ́, kí gbogbo wa lọ sẹ́kọ̀ọ́. Bó bá ti land lẹ́kọ̀ọ́ báyìí, ìjọ tó bá ti land lẹ́kọ̀ọ́, òun lọ sẹ́wọ̀n. Mo lè promise ẹ nìyẹn. Tó bá bí ẹ dá, jẹ́ ká lọ sílé. Ṣèbí èmi ni mo lọ sẹ́kọ̀ọ́ ẹ, tí mo ṣe ń dé ni mo fi hàn gbogbo yín. Wo ò bí ẹ dá, kó try ẹ, try it. Tí wọ́n bá ti fún ẹ níwèé, máa bọ̀ nílé. Gbogbo owó justice for Mohbad ó dà, accountability. Òun àti Múyìwá, Mohbad, Joframe àti Gùrẹ́sì, àwọn ló náwó yẹn jẹ. Wọ́n ti ná owó jẹ, wọ́n ti ná owó jẹ, kò sówó. Owó tó tún kù, ọwọ́ Mohbad, bàbá Mohbad ló wà. Múyìwá ọ̀tọ̀ mọ́ bàbá Mohbad, mo ti sọ fún yín tẹ́lẹ̀, bọ́tẹ́ ṣe sọ pé tí yín di ni. Múyìwá ọ̀tọ̀ mọ́ bàbá Mohbad. Búkì ló mú Múyìwá wá. Búkì ló mú Múyìwá wá sí justice for Mohbad. Ó ti gbà yín. Mi ò dẹ̀ kí à ń pa àwọn speaker. A lot of you are terrible. A lot of you, you are terrible. Ẹ deserve ẹ. Àwa báyìí tá a mọwọ́, tá a mẹsẹ̀, tá a mean good, àwa ni victim. Àwa public pa àti Tẹ́ni, Sister Tẹ́ni, thank you. God will honour you. God in his infinite mercy will honour you. God will stand for you anywhere you go. Ọlọ́run á dúró fún yín because you are the only speaker that is truthful. Gbogbo àwọn tó kọ, alábòsí ni wọ́n, alábòsí, alábòmọ́ra, especially the ones on TikTok. Ẹ̀yin two-face hypocrites. Mohbad, Ọlọ́run á fọ̀run kẹ́ ẹ. O ò ní bàbá, o ò ní ìyá, especially bàbá. O lè ní gbogbo wọn. O ò ní ẹbí, o ò lára, o ò fi kankan lẹ̀. Ọlọ́run á bá mi tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere. Mo ti yọ̀ǹda ọ̀rọ̀ Mohbad, mo ti yọ̀ǹda ẹ̀ fún Ọlọ́run. Mi ò tó bá bí ẹ̀dá jó frame advice tí wọ́n fún ẹ yẹn, jọ nítorí Ọlọ́run, bá mi gbọ́ ìwà àti mùmú ìwà tí wọ́n bá bí yín dá. Ẹ̀yin ò lè, ẹ̀yin tó yẹ pé à ń wá, tí n bá mọ, tí n bá sọ fún yín plans tó wà nílẹ̀ fún yín, tí n bá sọ fún yín, mo bá yín tibẹ̀, wọ́n ti gbá yín. They are thieves. But when we were saying it then, when I was saying it, many of you were abusing me. Nǹkan tó ṣe dá pé ẹ̀yin tí wọ́n kówó yín jẹ, nǹkan tó dá fún yín nìyẹn. Àlá ẹ sunkún látẹ̀ní dọ́là, ẹ sọ pé ó ti lọ, ẹ láwọ́ yín kẹ́ fomi lò. Nǹkan tó dá fún yín nìyẹn, torí alábòsí nìyí, alábòsí òun ni many of you speaker, or all of you aside Tenny, Sister Tenny Omologo. God bless you, darling sister. I appreciate you. Ọlọ́run á jà fún yín, Ọlọ́run á dúró tì yín níbikíbi tẹ́ bá wà. Ọlọ́run á ṣe yín dáadáa. God bless you. You are the only truthful speaker. Ẹ sọ pé ó ti lọ, ẹ láwọ́ yín kẹ́ fomi lò ó. Ó ti lọ, ó ti gbá yín.
Ẹ̀yin náà, aṣọ ti gba yín, ẹ pẹ̀lẹ́ tiyín. Mi ò dẹ̀ pity yín. Many of you, alábòsí ni yín, alábòsí ni yín. Nǹkan tó dáa fún yín ni wọ́n ti ṣe fún yín yẹn. Sọ pé ó ti lọ, kó sì lọ. Please let me bring up my people. Ah, I want to do my chat. Bossman, I will come back for you people's talk. I want to do what I'm here for. Please, bossman, I love you, darling bossman.
Yèyé Kúdí, ó ti lọ báwo? Kò lọ o.
Ah, mo fẹ́ ṣe nǹkan mi, nǹkan mi ni mo wá ṣe lẹ́nu. Yeah, Mojísọ́lá ọkọ mi, my darling sister, you actually wondered.
Yèyé Kúdí.
I did, but they didn't listen. They were abusing me. They would do chat for me, abuse me more. Like all the speakers, they were against me. So do not pity them one bit. Ẹ sọ pé ó ti lọ, ó ti lọ nìyẹn. Ti jẹyìn, ó jẹyìn nìyẹn. Tèmi ni pé don't come near me. Joe Frame, tó bá bí ẹ dá, try it, máa jẹ́ kó wọ́n gbàgbé ẹsẹ̀ wọn. Owó kékeré tó kù lọ́wọ́ yẹn, máa tún jẹ́ kó ná. Èmi ń rẹ́kẹ́ ẹni, mo kàn rọra dákẹ́, mò ń wò ni. Try me, try me, try me. Mo ń padà bọ̀ lẹ́kọ̀ọ́ aláìpẹ́. Wọ́n bá bí gbogbo yín dá, ó bá bí yàrá ìyá ẹ̀dá. Joe Frame, try me. Màá sọ fún ẹ pé kápẹ́ńtà tí wọ́n mú wá nígbà tẹnu ẹ̀ papò tó wá ń sọ fún wa pé báwo ni tiwa ṣe jẹ́, màá júwèé bí fún un pé ọ̀gá pass ọ̀gá, connection pass connection. Ní dá fún gbogbo yín pọ̀ ṣìrì.
Yeah. I was telling people that, do you know when Yeye Kudi has been talking about all those things? All of you believe nǹkan tí Yeye Kudi ń sọ. Ẹ máa tún ṣe show tẹ máa bú Yeye Kudi ni.
Wọ́n bú mi dáadáa.
Tẹ máa bú Yeye Kudi. And when since you guys could abuse Yeye Kudi, what do you expect Bossman to come and say?
Exactly. Bossman. Bossman.
Èmi jẹ́ pé lórí ọ̀rọ̀ spending àti Westo. Ẹ wọ́n dẹ̀ pa irọ́ yẹn báyìí, all gang up and all sorts of they use the host, they use everything for 1.5 years.
Very terrible people. You're welcome, my this thing. I'm sorry. Very terrible people. I'm going to attend to you, CEOs now. Very terrible people. Dear ones, ẹ wàhálà, ẹ má pity wọn. Tenny Omologo, my sister, Iba, I respect you because I see you are the only truthful person out of all these speakers. Òótọ́ ọ̀rọ̀ tá a bá sọ, a máa kú níjọ́ kan. Bá a sọ, a máa kú níjọ́ kan. I have been shouting all these things. Tí gbogbo yín wá ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe bí alábòsí. Majority of these speakers, they are alábòsí. I remember one came out one day, I was saying, "Ìwọ Kúdí yẹn, ìwọ Kúdí yẹn, ṣó mọ̀ pé mo mọ̀ ẹ́? Ìwọ ọ̀kan àlejò." Òun lẹ̀ ń pè ní mi ìmọ̀rúkọ ẹ̀mí tí ẹ fẹ́ máa porúkọ tó ń bú mi because mo dúró, mo sọ àwọn òótọ́ yìí, mo sọ àwọn òótọ́. The disrespect I got from many of you speaker, wo ò bá gbé yín ṣánlẹ̀, ẹ sọ pé ó ti lọ. The only painful part is that a lot of people that follow you people, ẹ ti jẹ́ kí wọ́n forí, wọ́n ti sẹ́rí mọ́, ẹ ti jẹ́ káwọn eyín nàṣọ kó gbá àwọn people yìí. Nígbà tí wọ́n wá gbá mi, tí àwọn spending, I came out, shouted. Many of you, you went and was taking side with Westo. Ẹ̀bẹ̀ ṣe ń bú mi ní Gùrẹ́sì ń wá platform yín tẹ̀ ń bú mi. That was the template. When people refuse accountability, accountability, they came to raise 6 million on my platform. They needed only 2 million. You all said no. Ẹ owó public ní kí wọ́n ná jẹ. This one too is owó public now. Joe bá Joe Frame, Joe, gbogbo ẹ̀ ti ná jẹ náà. Ẹ kó sì lọ. Ẹ kó sì lọ. Ẹ má pariwo sí wa létí. Ẹ kó sì lọ. The only speaker that is truthful and has stood the test of time is Tenny Omologo. And I give it to her. All of you else, you are fake hypocrites. Hypocrites. Ẹ dẹ̀ tí ì rí nǹkan kan. Ṣebí wọ́n ti sọ yín ní dáwó pé ẹ máa dáwó kú ni. Ẹ máa dáwó tẹ́. Ẹ máa dáwó ṣẹ̀sín. Bí wọ́n bá bí ìwọ da headmaster mú ìwà. Come for me.
Wo mo ń retí ẹ, màá fi ẹ́, ìwọ gangan ò tí ì níwèé, but I will make sure I use you as a scapegoat because already nǹkan tó ń bá eyín nàṣọ fà, ó ń bá fà níbi tó wà. She's dealing with a lot, so I understand pé ẹni tó ti ayé ẹ̀ ti ta bíi gúgúrú tó ń wẹ́ ẹni kúnra ni. But ìwọ mú ìwà wa máa sọ pé òun mọ Ọlọ́run. You are far from God. You are a criminal. You are far from God. You all swindled the public, used the case, a vulnerable case like that of a sensitive case like that of Mohbad. Ẹ fi wá gbá àwọn innocent owó onírú, owó oníyọ̀. Some people are in Libya tó dáwó. Some people in Libya wọ́n dá owó sínú ọ̀rọ̀ yìí. Ẹ dẹ̀ kówó àwọn public jẹ. And you expect me to still roll with you people in the mud? God forbid. Èyí nàchọ hold her with you, the public. Bó jẹ́ èpè ni, bó jẹ́ àdúrà ni, olùkọ́nú ẹ̀ṣà ẹ̀yin tẹ́ dá owó. Àmọ́ mo dẹ̀ sọ fún ẹ, Joframe, Mohbad is coming for you. Mohbad is coming for you, Joframe. Mohbad is coming for you, Joframe. Mohbad is coming for you because you are the ringleader of how justice for Mohbad went down the drain. Mohbad is coming for you, Joframe. He is.